Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Káná ọmọ yẹn wà láyé ni òun ni ò bá ti dùn jù kó máa fi tira ẹ̀ gbọ́, ṣùgbọ́n kọ́lọ́n bá wa rọ àwọn òbí ẹ̀ lójú, kó dẹ̀ bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Òun náà ni wípé nínú interview daddy ọmọ náà tẹ́ a gbọ́ náà ni wípé ọmọ yìí ti ní àfẹ́sọ́nà nígbà tó ti ní ààyò ọkàn tó tẹ́ ẹ lọ́rùn. Èwo làbọ̀rọ̀ tún máa lọ yan ẹlòmíì lọ́rẹ̀ẹ́ fún? Tí n bá dẹ̀ fẹ́ sọ fún yín, ní ìjọ́ tọ́mọ yẹn máa dìde yẹn lẹ́gbẹ̀ẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa lọ bá àáfà yẹn, ó ṣeé ṣe kó jẹ́ wípé ó fi nǹkan banu bá sọ̀rọ̀. Ó ṣeé ṣe. Mo kí yín mà, mọ́mí Mary Olúwa ló pé. Ṣùgbọ́n ṣe rí ní ìgbà kan àwọn ará Ìlọrin, ohun tó fi ń bo àwọn èèyàn lójú, mo rò pé ohun tó fi ń bo àwọn èèyàn lójú náà ni ó ti jáde yìí. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjànnà, ìlú tó jìnnà síná tó jìnnà sálùjànnà, ẹnu ọmọ yìí nìkan kọ́ la ti gbọ́ o. Nǹkan tí wọ́n fi ń ṣe sáímọ̀ fún àwọn ènìyàn lórí ayélujára náà ni pé ẹ wá ayé níbi tí ibù gan wọ́n tún confirm ẹ̀ pé kẹ́ ẹ ṣògùn owó inú àwọn ọmọ àáfàá wọn. Torí ẹ̀ lẹ ṣe máa ń rí àwọn ọmọ Ìlọrin, àwọn àáfàá Ìlọrin yẹn, tó bá ti rí anything tó ṣe mọ́ àáfàá, á sáré condemn ẹ̀. A dẹ̀ sọ fún yín pé ibi tí wọ́n ti mú àwọn nǹkan tí ẹ̀sìn tẹ́ náà ń ṣe wá gan, a ti sọ, a ti ṣe educative show ẹ̀ rí wípé àwọn gan ń ṣe àjò. A sọ fún yín pé wọ́n, but ẹ̀ ń tan àwọn èèyàn, ẹ jẹ́ kó dàbí wípé àwọn iṣẹ́ ṣe àwọn ni wọ́n ń ṣe nǹkan tí ò dáa. Inú mi dùn wípé most of àwọn àfáà yín èyí tí ò lè jáde ò lè jáde. Kò sí ohun tẹ́ ń kọ́ fà ń bẹ̀ yẹn ju ìwà ibi tẹ́ ń wù yìí lọ. Adéwálé Adé, mo kí yín. Adéníkẹ́ Abẹ̀fẹ́, mo kí yín. Kò sí ohun tó ń gbè torí tẹ́ bá wò wọ́n ṣó yìí, mo sì máa tún ṣe dáadáa o. Mo máa gbé fèsì ọmọ yẹn sí yín nígbà tí ò wọ agbádá, tí ò wé láwàlì, ẹ̀ rí bó ṣe kéré. Ìyẹn ọmọ tó pààyàn yìí tó ti ń lo mọ́tò. Máa fi fídíò ibi tó yẹ pé ó ń náwó láàrin patí tó ń ná bèèlì owó, àá fi wọ̀nyí. Àá wá fi ìgbà tó wọ agbádá tó fi dàbí pé òun ló ń jẹ́ kí àwọn ọmọ kéékèèké yẹn kọ́ máa rí àwọn àgbàfín. Wọ́n á kó sí aṣọ ńlá, àwọn ẹgbẹ́ ìyá wọn á lè máa ṣe ẹ̀sà ẹ̀sà. So tẹ́ bá wọ́n sọ wípé wọ́n fẹ́ rí Ìlọrin kan fi Ìlọrin ṣó kúrò nínú state tí ó wà Nàìjíríà ni, ṣé ń tẹ̀ sọ pé special tó súnmọ́ àlùjọ náà, ibẹ̀ náà ni àwọn nǹkan jàǹbá ti ń ṣẹlẹ̀. Tọ́ba máa sọ pé ah, ó ń ṣẹlẹ̀ lábẹ́òkúta, ṣèbí ẹ̀ kúkú pé bẹ̀ nílé àlùjọ náà. Ṣé ohun tó bá pè ní ibi tó súnmọ́ tó jìnnà síná tó súnmọ́ àlùjọ wọ́n ń file ṣẹ̀ríà law Ẹ rí wípé ṣẹ̀ríà law yẹn, ó fẹ́ máa fi bá àwọn tí ò ṣe ẹ̀sìn yẹn jà ni. Ṣọ́n flag wa ni, ṣọ́n flag wa ni, ẹ má flag wa now. Ẹ má flag wa o, ẹ má flag wa o. Kí ló dé? Ẹ̀yin people yẹn, jẹ́ ká sọ̀rọ̀. Ah, nígbà tẹ́ fẹ́ ganu sí ọ̀rọ̀ Wàsíù Àyìndé, kò tó 24 hours sí gbogbo yín jáde. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣẹ̀ríà law. Ọ̀n fẹ́ ṣe nítorí ara wọn o. Nǹkan tó lè máa jẹ́ káṣírí gbogbo wọn máa tú lélẹ́yìí. Tó bá pé ìlú tí ṣẹ̀ríà law tẹ́lẹ̀ ní Ìlọrin yẹn, bí ọmọkùnrin yẹn ṣe kun ọmọbìnrin yẹn náà ló ṣe yẹ kẹ́ ẹ kún. Kò yẹ kó kú, kẹ́ ẹ gbé síta gbangba báyìí, kẹ́ ẹ wá máa gé ẹsẹ̀ tí tó máa títẹ̀mí máa fi bọ́ lára ẹ̀. Ń tó ń pè ní ṣẹ̀ríà law nìyẹn. Àbí ó gbé lọ sí Ogun State náà, Dàpọ̀ Abíọ́dún ó dànù ni. Dàpọ̀ Abíọ́dún ó da ṣẹ̀ríà law wọn nù ni. Now, àwọn tó jẹ́ pé àáfàá nínú wọn, wọ́n ti ń àwọn tó ń sòdodo nínú wọn ti ń sòdodo. Àwọn tó ń sòdodo nínú wọn ti ń sọ òdodo. Ṣùgbọ́n apani ní gbogbo wọn. Ìkà òun ní gbogbo wọn. Ṣebọ́n náà wọ́n máa ń bẹ Ọlọ́run tó máa ń fúnyàn lówó ni? Ṣebọ́n náà wọ́n máa ń bẹ Ọlọ́run tó máa ń dáyàn lóhùn ni? Ìkan ti sọ ńgbà kan nínú wọn rí pé ìwọ tó bá máa náwó, wàá kẹ́yìn sọ lọ́hùn. So kí lẹ wá fẹ́ kó yà yín lẹ́nu nígbà tẹ́ bá rí àwọn ọmọ yìí tó bá ń hùwà yìí, nígbà tẹ́ bá rí àwọn people yìí, àwọn ọmọ kéékèèké ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ìwọ obìnrin náà tó bá ti wá ń rí bí ìfà tó ń lọ larí mọ́ n tó máa ń hẹ́ǹdì ìfà léléyìí o. Mo fẹ́ jẹ̀fà, mo fẹ́ jẹ̀fà, ìfà máa ń fàyàn ní àpò ya ni o. Mo fẹ́ jẹ̀fà, mo fẹ́ jẹ̀fà, ìfà ó máa ń fa èèyàn ní àpò ya. Ká máa jẹ́ kí ó yí àwọn ọmọ wa. Irú ọmọ tó kú yẹn sìn, o ní ẹni tó ti ń date, tó ti yàn, tó ti tọ́hún òbí ẹ ti mọ̀. Tó bá sọ wípé àwọn ibẹ̀ náà ní ṣìnà pín sí, wọn á ní rárá, ìyẹn ò tí ì wọlé ọkọ. Kọlọ́mbà àfọ̀rúnkẹ́ o. À ń sọ fún ẹlòmíì kọ́mọ mi kó má bàa ṣerú ẹ̀ ní o. Kò ṣe pé ó dùn mọ́ wa nú pẹ̀lú bọ́mọ yẹn bó ṣe bọ́ ṣe o, ṣùgbọ́n à ń sọ fọ́mọ mi, àwọn ọmọ oní double dating, kó má bàa ṣẹlẹ̀. Àwọn òbí ẹ ti mọ Ọkọ ẹ, o tún wá gba bòmíì lọ. Ṣé yẹn gan ò bu, ṣé yẹn gan ò bu èèyàn gan kù? Àwọn ibù gan, àwọn ọmọ yìí, àwọn ọmọ tó ń pè náà, wọ́n máa fà yìí, wọ́n máa preach: o ò gbọ́dọ̀ ṣògùn owó, o ò gbọ́dọ̀ ṣògùn owó, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan. Àwọn ọdẹ lọ tún ń ṣoògùn, àwọn ọkùnrin ọlọ́dẹ tún ń ṣoògùn owó. Àwọn ọlọ́mọ sọ pé tó bá fẹ́ jẹ́ èèyàn, àfi kó jẹ èèyàn. Àwọn ọlọ́mọ máa mú lọ́mọ ní ò gbọ́dọ̀ mutí, ó wà ní Quran. Àwọn náà lọ́tún máa ṣe kíni, lọ́tún máa ní tó bá fẹ́ lo iṣẹ́ kan, iṣẹ́ ọlọ́tí ló dáa. Inú mi wá dùn wípé most of wọn, ẹ wo àfáàtà play tán yìí, àfáà Kíìmù yìí, ó ti ṣàpèjúwe àwọn people yìí. Wọ́n kọ́kọ́ bà àwọn oníṣẹ̀ṣe jẹ́ káwọn èèyàn lè rí wọn bí ọ̀tá, pé àwọn ló máa lò yín o. So àwọn èèyàn á lè sèfù lọ́dọ̀ wọn. Ẹ wá wò ó ń sìn. Àwọn gangan ló wá ń ṣe kíni, ló wá ń ṣe nǹkan búburú fún àwọn ènìyàn. Àwọn ọlọ́mọ ní pé kó o máa tọrẹ, wípé Ọlọ́run fẹ́ onínú dúdú ọlọ́rẹ. Àwọn ni wọ́n háwọ́ jù. Àwọn ọlọ́mọ ń píríṣì àlùjọ náà fún yàn. Àwọn náà lọ tún ń lo èèyàn jù. Gbogbo àfàlẹ́ Yorùbá ni o, but ibi tí wọ́n ti máa ń ṣe òṣì yẹn jù, tó máa ń pọn ara wọn lẹ́yìn, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ wórógbó yẹn, tó jẹ́ pé ohun tó ń lọ ké náà ni bó ṣe máa lo èèyàn. Ọ̀nà ọmọ yẹn wà ní final year. Ẹ wo ẹrù oṣù 9, ẹ wo bó ṣe wá ṣá ọmọ lọ́mọ ó kún. Ìwà abiyamọ tó wà lórí ètò yìí, àsìkò tó yẹ kó o máa jẹ̀gbádùn, ọ̀n ní fi ọmọ ẹ, ọ̀n ní fi ṣàwátì o. Gbogbo abiyamọ tó wà lórí ètò yìí, ọ̀n ní kun ọmọ wa bí ẹran léyà o. Ẹ wá ìmájì kí ọmọkùnrin yìí wá sọ kó wá succeed pẹ̀lú ìwà abi tó wù yìí níta. Òun náà ló tún máa brag pé oògùn owó ò dá o. Ní ìwà ẹ, ó ṣẹ̀ṣẹ̀ fún àǹjọ̀nú kan ní pèsè ẹ̀tàn ni. Àwọn ló máa sọ wípé ẹ gbọ́dọ̀ ṣe ṣìnà o. Àwọn náà tún máa ṣe kíni, lọ́tún máa bà nǹkan jẹ́. Mo máa wá wo bí àwọn ìyá ọmọ yìí, ohun tó máa rí sí ọ̀rọ̀ àwọn àáfà ní Ìlọrin. Mo fẹ́ wo nǹkan tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ àwọn àáfà ní Ìlọrin. Irú ọmọ yẹn kò yẹ kó wà lórí ilẹ̀ alàyè bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Irú ọmọ yẹn tó pera ẹ̀ tó kun ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ yẹn, torí bí wọ́n ṣe máa ń fi àwọn pípù yìí sílẹ̀ ló ń jẹ́ kí ẹ máa túbọ̀ máa rí wọn. Ẹ rí wípé a kì í gbọ́ wípé wọ́n ń kun èèyàn tẹ́lẹ̀, a sì máa ṣì ń gbọ́ pé wọ́n ń fìyàn ṣòwò. A ti wá gbọ́ wípé wọ́n ń kun èèyàn. Ṣebí kan náà ni ìkan nínú àwọn olórin Kírísítẹ́nì taari tíyẹn náà tó kun ìyàwó ẹ̀, girlfriend ẹ̀. Àwọn ibi tí àwọn èèyàn máa ń sá lọ nígbà tó bá tí nǹkan kan bá ń lé wọn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run nìyẹn o. Àwọn tá a máa ń gbórin wọn nìyẹn o. Àwọn tó jẹ́ wípé wọ́n máa ń píríṣì ọ̀rọ̀ inú Bíbélì nìyẹn o. Kí wá ló dé?
Ẹ̀yin ìjọba, torí ọ̀rọ̀ Adédoyin náà, nígbà tí èèyàn tó bá pààyàn, tó bá fìyàn ṣe nǹkan, tó bá ti ń di wípé ẹnìyẹn náà tún appeal, tó dẹ̀ pé ọ̀rọ̀ òfin Nàìjíríà ní pé ẹni tó bá pààyàn, pípa náà ní kó pa. Nàìjíríà tún máa appeal o, àná appeal tó yẹ pé wọ́n ti rí òdodo ọ̀rọ̀. Irú ọmọ yìí sì kí ló wà nù wípé gbà tí mọ̀ pé òun lòun gé wẹ́wẹ́wẹ́ yẹn, kọ́lẹ̀ ní kíkọ́ lọ pa òun náà, kọ́ má lọ pánkọ̀rọ̀, kọ́ hàǹgì kiri síta, kọ́ dẹ̀ dàbọ̀ bò ó. Nígbà tá a ti ní òfin, á jẹ́ wípé òfin yẹn, ẹni tí ò ní nǹkan kan ni òfin yẹn ń ṣiṣẹ́ fún. Mẹ̀kúnnù ní òfin Nàìjíríà ń wọ́ọ̀kì pẹ̀lú. Mẹ̀kúnnù Nàìjíríà tí ò ní nǹkan kan lọ́wọ́ ẹ máa ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Àwọn tó ní nǹkan lọ́wọ́, òfin yẹn ò dọ́dọ̀ wọn. So ẹ̀yin àfáà, kí lẹ fẹ́ máa wá máa sọ ní kí nísìnyí nígbà tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́? Mo gbọ́ píríṣì kan nínú àwọn ọmọ yẹn, ó ní ẹni tó bá ti lọ ṣe kíni, tó lọ ṣe tó mú àìmọye ọdún tó lọ fi kéwú, bó ti dọ̀gá kéwú yẹn kẹ̀ àárín ohun tó dà nílẹ̀ Yorùbá lónìí. Kéwú ẹ fi ń gbá àwọn èèyàn lásán dànù ni. Èmi ò rí ibi tí wọ́n náà ti ṣe wòlímọ̀ bí yìí rí. Tó bá máa ké Kùránì ẹ̀ níbi tẹ́ ẹ ti gbé kinní wá o, ẹ̀yin yìí náà lẹ ní ọgbọ́n àrékérekè. Nínú ọmọ fámìlì wa kan, nígbà mo ti di speak tí mo ti ń sọ̀rọ̀ lórí ayélujára yìí, ó wá bá mi pé ọmọ òun fẹ́ ṣe wòlímọ̀. Wọ́n wò pé wòlímọ̀ kí n fi gbólóṣó gan dájú kí n fún ẹ lówó kó fi ṣe wòlímọ̀ fọmọ. Ó náà máa ń fẹ́ ṣe wòlímọ̀, mi ìdá lóhùn dè ní eléni mi ń pé ẹ̀ ló nǹkan báyìí, mo ní omi ò ní mi ìdá lóhùn. Kí ló fà ní pé ọ̀nà méjì ni bí mi ṣe dá lóhùn yẹn, mo lè sọ pé mi ò rí. But èmi ti mọ̀ wípé scam ni àwọn àfáà yìí kàn fi ń mú páàsì sí yín lára ni. Kò sí ní tó ń jẹ́ wòlímọ̀, kò sí ní tó ń jẹ́ wòlímọ̀. Naira Marley ó ṣe wòlímọ̀, ohun tí Naira Marley ń mu nínú igbó, ẹ lọ́wọ́ àwọn tó ṣe wòlímọ̀. Ẹ rí i pé ọmọ Ṣèyí yìí, Ṣèyí Vibe, òun náà ó máa ń ka Kùránì tó bá ń ṣe kọrin. Ohun tó fọ̀dà nínú igbó, eruku jáńjà ni wọ́n. Wọ́n fi ń gbà yín ni. Wọ́n fi ń ṣe kí ni? Wọ́n fi ń gbà yín ni. Irú àbúrò, irú ọmọ fámìlì wa yẹn, tí n bá fẹ́ fún lówó, màá fún pásánà bọ̀, kò ń ṣe ń gbà yẹn. Mo mọ̀ pé gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀, wọ́n ti lé ọ̀hún, ò mọ nǹkan kan. Wọ́n ti wò wípé ah, òpin oríire ni. Àáfà tó máa ní pé kọ́ ẹ máa lọ gbówó wá, ọ̀ọ́dẹ̀ ṣiṣẹ́. Ọ̀ ṣé kí ni? Wọn ò ṣiṣẹ́, ọ̀lẹ ni wọ́n. Wọ́n á tún kó ẹlẹ́yà sínú ilé, wọ́n á kó wọn sínú ilé ńbẹ̀ ẹ́. Wọ́n á kó àwọn obìnrin sínú ilé. Ẹ̀yin Ìlọrin, ẹ ní ẹnu kankan mọ́ o.
Òun tẹ́ ń ṣe òun ló ti ń jáde síta yìí o, òun ní gbogbo èèyàn ti ń rí yìí o. Òun ní gbogbo èèyàn ló ti ń fojú wò yìí o. So tá ẹ bá rí i pé wọ́n ń kòbò yín, ẹ nẹ́nu ọ̀rọ̀ mọ́ ni o. Ẹ ṣe kí ni? Ẹ ṣe kí ni? Ẹ ní ẹnu, ẹ lọ wábi jókòó sí. Ó ti tó bí tẹ́ bá fẹ́ sọ wípé bí àfa kan ṣe bí ọmọ yìí la bá lọ́wọ́ ẹ̀, ó ti tó bí àfa bíi mẹ́rin tó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ bí ògùn owó, bí ògùn owó, torí ẹ̀ níṣẹ́ ni. Ẹ lè rẹ́ni tó ń ṣiṣẹ́ kó dábàá ògùn owó. Nígbà téèyàn ò ṣiṣẹ́, tẹ́ máa náà jókòó sórí awọ, kí lẹ̀ ń fà lórí awọ? Àǹjọ̀nú tó máa gbówó wá náà ní gbogbo nǹkan tó wà lọ́kàn yín. Ẹ ní nǹkan kan mí. Hello? Àwọn tó bá sọ wípé wọ́n ń bọ fá, wọ́n ń ṣe kinní kan, ẹ fi ẹnu commonize ẹ̀ mí ìwà gbogbo nǹkan yẹn lẹ́ṣẹ́ sínú ilé, ẹ ní èṣù nínú ilé, ẹ ní Ṣàngó, ẹ ní gbogbo ẹ̀, ṣùgbọ́n ẹ ń wá preach ń ta. Ẹ bà nǹkan tó wà nílẹ̀ Yorùbá jẹ́. Even inú yín, ẹ nígbàlẹ̀ nínú ilé tó jẹ́ pé tó bá pé nǹkan yẹn bá yọ fún yín ń pé kẹ́ ẹ gbé eégún, ẹ gbé, torí ẹ mọ̀ wípé gbogbo nǹkan yìí ló ní iṣẹ́ tó ń ṣe. Ẹ wo bí the way bí wọ́n ṣe ń wá lo èèyàn nígbà tí ọ̀rọ̀ wọn àfa àti àwọn pásítọ̀ tó wá ń jẹyọ lórí kinní sìn. Ẹ wo bí the way bí àwọn èèyàn ṣe ń bọ́ ṣe ń kú, tó ṣe ń kun àwọn èèyàn sìn. Ẹ wo bí wọ́n ṣe ń gbẹ̀mí ẹlẹ́mìí. Mo mọ̀ pé ìyá yìí, ìyá ọmọ tó kú yìí, títí ayé ló máa fi rántí, torí tó bá kọ́ ọmọ yẹn gan kú natural, tí ń ṣe pé ń wo òkú ọmọ ẹ̀ ní pieces, inú ẹ̀ á máa dùn. Ó di wípé ẹ yọ pieces inú ìka ẹ̀ yan wọn ojú ara ẹ̀, irun ẹ̀ gan lílò. Kí ló dé? Ẹ̀yin àáfàá tẹ̀ ń pera yín, kò sí nǹkan kan tẹ̀ ń pè, kò sí nǹkan, kò sọ́lọ́run kankan tẹ̀ ń pè. Oògùn lẹ̀ ń ṣe, pákéjì lẹ fi pera yín. Oògùn lẹ̀ ń ṣe. Owó tiẹ̀ wá da bí bẹ́ẹ̀ ṣe wá ń sọ gan, ìṣọwọ́ bẹ́ẹ̀ ṣe ń rètí ẹ̀yin ara yín àáfà, ẹ̀yin lẹ̀ ń ṣoògùn owó jù. Ẹ fi bẹ́ẹ̀ dárúkọ wọn babaláwo gan mọ́. Ẹ̀yin lẹ fẹ́ gé ní gbogbo lẹ̀, gbogbo òdì yín ló kún fún ẹ̀gbin. Nígbà tó ìjọ ọ̀rọ̀ sì ń sọ̀rọ̀ pé ànábì àti kinní kan tó ń sọ wípé nílẹ̀ Yorùbá wọ́n máa ń fi èèyàn bọgbá, wọ́n ń fi èèyàn báwo, ìbùkílẹ̀ wa ń ṣe báyìí. Gbogbo yín ni tẹ́ ẹ bá rójú ọmọ yẹn, ẹ ti mọ̀ pé ojú olórí burúkú, àwọn olórí burúkú. Ẹ tẹ́ ẹ bá ti ń rírò àwọn ojú bẹ́ẹ̀ yẹn, àwọn ojú bíi sùlù gàǹbà, àwọn bíi gàǹbàrí ni wọ́n, àwọn olórí burúkú ojú, àwọn olórí burúkú kọjú wówó face, ẹ ti mọ̀ wọ́n. Àwọn sáré tètè wọ́là face, ẹ ti mọ̀ wọ́n, àwọn olórí burúkú ni wọ́n. Ẹ rí i pé tó bá di pé wọ́n ń sáré sọ̀rọ̀ wọn kan lórí social media, àwọn yìí ló máa bọ́ sínú kí ló máa sọ pé ló máa ẹ rí i pé ẹnu wọn wọ̀ wò, wọn ò lè ṣe show. Ṣùgbọ́n gbà tí Wàsíù Àyìndé sọ̀rọ̀, wọ́n ní pé ẹ kèfèrí ni àwọn tó já àfa rèé o. In fact, ìlú bandiri bandirin òun ló ń lò, òun lẹ̀ ń wò yìí o. Jàlámíà ló wà lọ́rùn ẹ̀ yìí o.
Olórìṣàdé, thank you. Àwọn ló máa ní ò gbọ́dọ̀ ṣe ṣìnà. Gbogbo nǹkan bíi ká dóra wa, gbogbo nǹkan bíi ká fẹ́ yàwó bíi mẹ́fà, ọ̀dọ̀ wọn ni ìmọ̀tara ẹni nìkan òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká fẹ́ yàwó mẹ́ta, ọgbọ́n àti bá máa dóbò lọ. Àwa sọ wípé wà nínú kinní, nínú súnà, nínú kinní kan. Ẹ̀ rí i pé gbogbo nǹkan tó wọn bá sọ pé ó wà lọ́dọ̀ tí wọ́n yẹn ló máa ń ṣiṣẹ́. Meanwhile, kò dẹ̀ normal. Èmi tí mo gbọ́n, mi ì jẹ́ kọ́ ọmọ mi mingle pé òun ń lọ sí mọ́sálá. Mo yá kó wọn, ẹ máa lọ sí chọ́ọ̀chì. Ẹ̀sìn mọ́mì mi ni mo ṣe, because kò sí nǹkan kan tó fẹ́ ọ́fà ẹ̀. Ṣé bóun rè ọ̀hún ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n á náà jókòó wèrè, wọ́n á kágbádá iṣẹ́ wọn Haúsá yẹn, wọ́n á kó sọ́nù. Bá ti bẹ̀rẹ̀ sí rí wọn báyìí, á mú fìlà wèrè, wọ́n á dé sórí, á máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tó ti tó tán. Àwa máa control ẹni tó yẹ pé ó lè ra àwọn pajẹ tó ń ṣiṣẹ́. Control ẹni tó ń ṣiṣẹ́ tó lè ra àwọn pajẹ. Sodiq Shina, mo kí n jàre, brother mi. Kí lẹ fẹ́ sọ sí eléyìí? Àbẹ fẹ́ sọ pé kò ń ṣàfà? Ibi tó ti ń jó ń bi wàlímọ̀ tó ń bó káàdì wá, mo ní bíbá yìí torí mo ṣì wà ń bíṣẹ́ ni o. Ó lè jẹ́ pé tó bá dalẹ́ tí má máa tuntun ṣe, màá máa fi fídíò ẹ̀ wọ̀nyí. Ẹ wojú ẹ, ẹ̀yin náà ẹ wojú ẹ. Kí lẹ fi yàtọ̀? Ẹ wá fẹ́ dọ́gbọ́n lé àwọn tó ń ṣèṣẹ̀ṣe ń bẹ̀ yẹn. Ẹ wá jẹ́ wípé ẹ̀yin lẹ́ máa wá kù ń bẹ̀. Ẹ kàn dẹ̀ máa múra yín ní kọ̀ọ̀kan, ní méjì méjì. Ẹ wá máa náà, ẹ wá máa ṣe pé ìlú tó jìnnà sí iná, ibẹ̀ gángan ni iná ń gbé. Ẹ rí bí ibẹ̀ ṣe dàbí oko ni. Kọ́ fún mi ní odindin Ìlọrin yẹn, kọ́ fún mi lódindi Ìlọrin yẹn, ń pé kí lẹ́gbàá o, ẹ á ní fún ẹ ní allocation ọdún 6, ọdún 12 pé ìlú yìí o ṣó máa exist, ó máa dáa ju Ìlọrin yẹn lọ, torí nǹkan tẹ̀ ń ṣe ń bẹ̀ kò lè mú ìdàgbàsókè wá. Ẹ wo bí tí bọ̀bọ̀ yẹn tó náà ń lo mọ́tò ńlá tó ń gbé síta, tẹ́ bá wo bí tó ń tọ́ ló ń gbé àwọn rédíò 1985, wọn kì í gbádùn because nǹkan tó ń ṣe wọn ò lè rétí wọn. Ohun tí ò bá nǹkan kan ṣe ló máa ṣe dàbí pé òun ló háì lójú wọn. Ọlùkọ èèyàn tó bá lùkọ ló máa ń ṣe bẹ́ẹ̀ ni pé òun háì jù. Torí orúkọ tẹ̀ ń pera yín nílùú yín ló, torí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ́ ní ìlú yín ló jẹ́ kẹ́ máa jẹ gbá báyìí o. Torí bẹ́ẹ̀ ṣe ṣe kí ni. Ẹ mú kíní, ẹ rẹrù ẹ rù sórí gbogbo nǹkan tí ò sí. Ìfù gan àwọn àràbù tẹ̀ ní ẹ̀ ń fọ́lò gan, wọn ò rí bẹ́ẹ̀. Ṣebí ìlú àràbù la wà yìí. Mo ti sọ fún yín wípé bẹ́ẹ̀ bá kàn délé àràbù, kò ní ìdíkádé ṣe máa tú àdìtú yẹn. Ẹ bá àwọn ọmọ tó yẹ pé bí abí pé wọ́n yarọ tàbí ojú wọn tóbi, ẹ bá bí àwọn ọmọ tá a máa sọ pé àwọn ọmọ kínní, àwọn ẹ ti mọ̀ wọn, ẹ bá kọ nínú ilé wọn. Àwọn náà mọ̀ ṣe ń dọ́gbọ́n ra wọn, àmọ́ bó ṣe ń dọ́gbọ́n ẹ̀, àmọ́ bó ṣe rí. A nídìí láti máa ṣẹ̀ṣẹ̀ máa tún analyze ẹ̀ mọ́. Ó ti yé yín. Wọ́n lè wọ́n máa ní mi tí rí bí wọ́n ti sọ pé wọ́n ti àwa àjèjì àwọn náà lọ fi wọ́n ṣe nǹkan kan. No, àwọn náà bọ́ ṣe ń dọ́gbọ́n ra wọn. Ẹ̀yin lẹ̀ ń wá ń pákéjì ẹ̀ pé kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣíríkù ni nínú Islam. What is this? What is this? Eléyìí ò ń ṣe ṣíríkù, súnà lélẹ́yìí ní kékeré kun ọmọ kó wò pé ẹni tó ti nǹkan bọ̀ lábẹ́ tó ń bá ṣe sáàní, tó dẹ̀ mú, tó dẹ̀ kún, tó lè pa, tó yọ nǹkan awẹ́ awẹ́ ẹ̀, orí ẹ̀ ò dẹ̀ wúlé bó ṣe ń ṣe. Ẹ orí ẹ kò dẹ̀ wúlé.
Ọmọ mi túnṣọ túnṣọ, mo kí yín. Ó dẹ̀ fi sùúrù. Ẹ wo ọṣẹ tó kó síwájú, ẹ wo gbogbo nǹkan tó máa lò. Eléyìí ò ń ṣe ṣíríkù o. Ẹ wo gbogbo nǹkan tó máa tọ́lá, ẹ wo gbogbo nǹkan tó máa ti fi èèyàn jó, tó máa fi ọtí lò. Ọmọ kékeré, wọ́n béèrè pé iṣẹ́ wo ló ń ṣe, ó ní àfà. Ọmọ wo ló ń wá ṣiṣẹ́ lọ́wọ́ ẹ? Kí ló ń fà? Kí ni nǹkan tó Arabu ló ní ibi tí mo wà yìí. Ó ń ra ibì kan síbì kan ni ibi tá à ń ṣiṣẹ́ ń sìn yìí. Èmi tí mo wọ́n tún kọ́ àwọn another country tóun náà ń ṣe kinní, tóun náà ń kan, tóun náà ń ṣe skeleton. Wọ́n ti kó wọn wá sẹ́gbẹ̀ẹ́ kan. Òun náà ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́ mi, kò dira wa lọ́wọ́. Arabu, àwọn Arabu tẹ́ ń sọ wípé wọ́n ní Islam nìyẹn. Wọ́n ń ṣiṣẹ́ bó tẹ̀ lè jẹ́ pé àwọn ló ń fọwọ́ kọ́ ló ń fowó ra wọn ṣe, wọ́n ń fowó ra materials, à ń ṣe, wọ́n rí gain, àwa náà ń rí gain. Ẹ̀yin tẹ́ ẹ wá mú, tẹ́ ẹ wá jẹ́ pé ẹ̀yin baranda, tẹ́ ẹ gbẹ̀sìn àgbàsódì, ẹ̀yin wèrè, ẹ jókòó sílẹ̀ ẹ̀ náà ń fa wọ́. Tó bá jẹ́ pé àwọ̀ lọ́wọ́ eléyìí náà ń fà, ṣáà máa wá sílùú wọn. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ àfún mi lálẹ́, mò ń bọ̀ àfún mi